TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Èdùmàrè ló fún wa láǹfààní láti wà lónìí bẹ́ẹ̀ láti máa lanu fi èdè síta o. Àdúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ Olódùmarè lẹ́yìn tó fún èmi tòun ti ẹ̀yin láǹfààní láti tún máa fojú kanra wa lónìí o. Ẹ káàárọ̀, ẹ káàbọ̀ padà. A ti wà lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lánàá lánàá ṣèbí òun gan la dágbére fún yín wípé à ń lọ pé à ń bọ̀ lónìí, a sì fún Olódùmarè ní ọpẹ́ lẹ́yìn tó wá padà wá fún wa láǹfààní láti wà lórí ètò lónìí o. Ẹ wò ó, lórí ètò lónìí, ìyẹn Ojúmọ́ Aláyọ̀, ọ̀pọ̀lọpọ̀ òrìn láti kó wá dìbà fún yín bẹ́ẹ̀ tó yẹ pé a tún láǹfààní láti bẹ̀rẹ̀ sí yànnà ọ̀pọ̀lọpọ̀ ìròyìn náà o. Àmọ́ ká tó bẹ̀rẹ̀ láàárọ̀ tòní, ẹ jẹ́ àwọn yìí ká bẹ̀ yín wípé kẹ́ tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wa, ẹ láǹfààní láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, àǹfààní tún wà fún yín láti tẹ̀lé wa nípa títẹ gbàgede ìmọ̀_22. Sọ́ní Sodiq Abiodun ó ń kí yín báyìí láàárọ̀ tòní wípé ẹ káàbọ̀ sórí ètò wa Ojúmọ́ Aláyọ̀. Ó yá, ẹ já bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó èyí tó wà nínú ìròyìn láàárọ̀ tòní. Wọ́n pé ìròyìn àkọ́kọ́ èyí tẹ́ máa láǹfààní láti máa gbọ́ dáadáa láàárọ̀ yìí, òun gan ló ń jẹ́ kó di mímọ̀ wípé ẹni tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Godwin Emefiele, ó mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí fáwọn ọmọ Nàìjíríà wípé ààrẹ orílẹ̀‐èdè yìí, ìyẹn Muhammadu Buhari, yóò ṣe ó ti ṣetán báyìí láti ṣiṣẹ́ lójú eégún owó lẹ́yìn tẹ́ pé owó tuntun tuntun lẹ́yìn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tẹ̀ jáde nílẹ̀ yìí o. Ìròyìn ń bọ̀ láàárọ̀ yìí, ọjọ́ wo gan ni kinní ọ̀hún bọ́ sí, ẹ ó láǹfààní láti gbọ́. Ìmíì tó tún fojú hàn dé ló ń jẹ́ kó di mímọ̀ wípé ṣeré ẹni tó jẹ́ ọmọ òye sí ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú kan nílẹ̀ yìí, ìyẹn Al-Mustapha, ló mà ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ fáwọn ọmọ Nàìjíríà o wípé ṣeré àwọn orílẹ̀-èdè míì, àwọn yẹn àwọn òkè òkun òkè òkun lè jẹ́ pé àwọn ò ní fẹ́ dárúkọ wọn, ló mà jẹ́ pé wọ́n jẹ́ agbódegbà fún agbésùnmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ gbọ́, báwo ló ṣe sọ gan? Kí ni àwọn tó sọ gan bẹ́ẹ̀? Ẹ ò láǹfààní láti gbọ́ dáadáa láàárọ̀ tòní. Èmi tó tún fojú ọ̀dẹ ló ń pe ẹni tí ń ṣe Sheikh Gumi mà ti bẹ̀rẹ̀ sí sọ fáwọn tó wà lápá àríwá o wípé ẹ bẹ̀rẹ̀ sí ní máa múra sílẹ̀ torí pé owó tí ń bọ̀, ó ti ń bọ̀ dẹ̀dẹ̀ lápá àríwá o. Ẹ wo ọ̀rọ̀ yìí gan, òun ni Sheikh Gumi sọ kúlẹ̀kúlẹ̀, ó ń bọ̀ láàárọ̀ tòní. Ìmíì tó tún wà lóde ló ń pe àwọn agbésùmọ̀mí ajínigbé wọ́n mà ti jí ọ̀gá àgbà kan nínú ẹgbẹ́ òṣèlú kan tí a mọ̀ sí APGA gbé o. Wọ́n pé kódà wọ́n tún padà tún jí àwọn bíi mẹ́rin míì gbé níbi tí wọ́n tún bẹ̀rẹ̀ sí ní béèrè fún owó tó pọ̀ níye. Ìmíì tó tún wà lóde ló ń pe ṣẹ́rí ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan nínú ẹgbẹ́ òṣèlú APC bẹ́ẹ̀ tó tún jẹ́ ọmọ òye sí ipò kan ní ìpínlẹ̀ náà ló mà jẹ́ wípé wọ́n ní pé owó tó jí kó ìyẹn ń tó bíi 52 bílíọ̀nù náírà o. Ẹ wò ó, tá ń wí gan síta, ẹ ò gbọ́ àárọ̀ tòní ni owó tí gómìnà tẹ́lẹ̀ rí kan tó jí kó. Ìmíì tó tún wà lóde láàárọ̀ yìí ló ń pe ṣẹ́rí ẹni tí ń ṣe dókítà kan lọ ọmọ àti fẹ̀sùn kàn báyìí bẹ́ẹ̀ tó ti nà wọ́n gan látàrí bó ti ṣe ń bá ìyàbúrò ìyàwó rẹ̀ bẹ́ẹ̀ pẹ̀lú àwọn tó wá gba ìwòsàn nílé ìwòsàn rẹ̀ ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà Tí ò tọ́ o. Ẹ wo àwọn ìròyìn yìí pẹ̀lú àwọn míì la máa láǹfààní láti kà fún yín láàárọ̀ tòní. Ẹ wá nǹkan fìdílé tàbí bẹ́ẹ̀ kẹ́ fìdílé nǹkan kájọ jẹ̀gbádùn tó tòní. À ń bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè.
Èdùmàrè báyìí ló kúkú di bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ dirí ẹwà fákùkọ iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV o. A ti wà lórí ètò yín, ìyẹn Ojúmọ́ Aláyọ̀. A ti wá kọlu abala ibi tá a ti ń mú ìkà fún yín gan lónìí sàn. Ó yá, ẹjẹ́ tètè bẹ̀rẹ̀ sí máa mú ìròyìn náà wá fún yín lẹ́ẹ̀kan ò ṣọ́ka. Ìròyìn àkọ́kọ́ èyí tó kọ́kọ́ fojú hàn láàárọ̀ tòní ló ń pe ṣẹ̀rí gómìnà tí a mọ̀ sí ti báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Godwin Emefiele, ló mà ti padà ń jẹ́ kó di mímọ̀ lánàá òde yìí wípé ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà ló mà jẹ́ wípé láìpẹ́ yìí, ìyẹn ní ọjọ́ 23 oṣù kọkànlá lónìí gangan mà ní wọ́n pé yóò máa ṣíṣọ lójú eégún owó tuntun lẹ́yìn tí àwọn ṣẹ̀ṣẹ̀ tẹ̀ jáde fún orílẹ̀-èdè Nàìjíríà o. Emefiele ló sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó ń bá àwọn ikọ̀ kan sọ̀rọ̀ lórí owó nílẹ̀ yìí o. Ó pèsè rí báǹkì àpapọ̀ lẹ́yìn tó ga jùlọ pátápátá lórílẹ̀-èdè wa Nàìjíríà lẹ́yìn tó fìdí kalẹ̀ sólùwà Àbújá ló mà jẹ́ pé àwọn ṣetán báyìí, bẹ́ẹ̀ àwọn mà ti tẹ gbowó lẹ́yìn tó pé àwọn nílò láti pé àwọn bẹ̀rẹ̀ sí ní tì jáde ní oṣù tó ń bọ̀ síta o. Wọ́n pe ààrẹ Muhammadu Buhari, lẹ́ni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà gangan ni yóò máa wà níbẹ̀ láti ṣíṣọ lójú owó tuntun náà káwọn ọmọ Nàìjíríà kọ́ lè mọ bí owó tuntun orílẹ̀-èdè wa Nàìjíríà bó ti ṣe rí o. Wọ́n pe owó náà ní a mọ̀ sí 200 náírà, la mọ̀ sí 500 náírà pẹ̀lú 1,000 o. Wọ́n pe àwọn owó náà ló jẹ́ pé yóò bẹ̀rẹ̀ sí ní jáde báyìí táwọn ọmọ Nàìjíríà yóò wá láǹfààní láti bẹ̀rẹ̀ sí ní máa ná owó náà láìpẹ́ yìí o. Wọ́n wá tẹ̀wájú wípé ó sì ṣeé ṣe kí àwọn tó rí wípé àwọn ṣe àfikún iye ọjọ́ léè tó pé àwọn èèyàn yóò fi dáwó padà sáwọn báǹkì báǹkì nílẹ̀ yìí. Bẹ́ẹ̀ sì tún rèé, àfikún iye ọjọ́ léè tó pé àwọn yóò sọ wípé àwọn wọ́gi lé wípé káwọn èèyàn máa ná owó, ìyẹn owó tó ń ná tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹ wò ó, Emefiele sọ̀rọ̀ púpọ̀ lóde lánàá wípé ààrẹ Muhammadu Buhari òun gan ni yóò máa ṣíṣọ lójú owó tuntun lẹ́yìn tó ṣẹ̀ṣẹ̀ tẹ̀ jáde lónìí olónìí gangan. Ó dá ìròyìn míì tó tún wà lóde láàárọ̀ yìí ló ń pe ẹni tí ń ṣe ọ̀gágun tẹ́lẹ̀ rí kan, ìyẹn General Hamzat Al-Mustapha, lẹ́yìn tí ń ṣe ọ̀gá àgbà bẹ́ẹ̀ tó tún jẹ́ olórí fún àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò fún ààrẹ tẹ́lẹ̀ rí ológun kan lẹ́yìn tó ti dolóògbé, ìyẹn Sani Abacha. Àtúmọ̀ Al-Mustapha náà gẹ́gẹ́ bí ọmọ òye sípò ààrẹ lábẹ́ òṣèlú Action Alliance ló mà ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ báyìí wípé ṣẹ́rí bí Boko Haram ti ṣe pọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló mà jẹ́ wípé ó jẹ́ ọwọ́ léè tí ó jẹ́ ti àwọn tó wà lókè òkun, àgbà ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè léyìí tí ò fẹ́ràn orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ tòkè òkun ló mà jẹ́ pé ọwọ́ wọn wà ń bẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ náà o. Ó tẹ̀wájú Wípé ṣẹ́gi láti ọdún 1999 lẹ́yìn tí pé orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe àwárí ohun àlùmọ́ọ́nì nílẹ̀ yìí, ló máa jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè yìí ni wọn ò fẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀wájú. Wọn pé láti ọdún 1972 tẹ́ pé àwa padà rí afẹ́fẹ́ gáàsì tòun ti epo lórílẹ̀-èdè Nàìjíríà, àtìgbà yẹn náà ni àwọn òyìnbó tẹ̀rí yìí ló jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó bẹ̀rẹ̀ sí ní máa sìn wọ́n o. Wọ́n pé ló tilẹ̀ jẹ́ wípé orílẹ̀-èdè Nàìjíríà padà wá gbòmìnira ńkọ́, wọ́n pé ṣẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà lọ́padà ló ń kọ́ àwọn agbésùmọ̀mí sáwọn ìpínlẹ̀ kan kí ìgbáyégbádùn bẹ́ẹ̀ ohun tó tún ní ṣe pẹ̀lú kí àlàáfíà kó má balẹ̀ jọba nílẹ̀ yìí o. Ali Mustapha tẹ̀wájú wípé tẹ́ bá lọ sí ìpínlẹ̀ Borno, ẹ máa rí wípé ohun tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí ibẹ̀ ló máa pọ̀ sí jù o. Wọ́n pé bó tilẹ̀ jẹ́ wípé ìgbésùmọ̀mí pọ̀ síbẹ̀síbẹ̀ náà, wọ́n pé níṣe ni àwọn tó jẹ́ òyìnbó yìí wọ́n tún fibẹ̀ ṣe ibùgbé mà ní. Wọ́n pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ kan tí a mọ̀ sí ẹgbẹ́ ti NGO lè jẹ́ pé wọn kì í ṣe ti ìjọba ló jẹ́ pé wọ́n pọ̀ níye níbẹ̀ o. Wọ́n pé àwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè tó jẹ́ ti òkè òkun lè jẹ́ pé wọ́n ń kó owó bẹ́ẹ̀ wọ́n ń kó ọ̀pọ̀lọpọ̀ ohun àlùmọ́nì kúrò nílẹ̀ yìí gan ló jẹ́ pé wọ́n padà wá gbé àwọn ẹgbẹ́ náà kalẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n pé bó tilẹ̀ báwo ló ṣe jẹ́ gan tó yẹ pé àwọn tí ó jẹ́ NGO yìí wọ́n á jókòó, wọ́n máa ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí. Wọ́n pé ní ìgbà míì àkókò táwọn òyìn ò ní lè rìn láwọn agbègbè kankan, àwọn tí ó jẹ́ NGO yìí á máa ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sí ní rìn níbẹ̀ o. Wọ́n pé èyí gan ló ṣe àfihàn wípé níṣe ni àwọn tí ẹ̀ ń wò tó jẹ́ òkè òkun tẹ́ ń béèrè fún pé wá ṣàlàyé bẹ́ẹ̀ kọ́ sì wá ràn yín lọ́wọ́ láti rí pé ètò ààbò nílẹ̀ yìí ó padà dúró digbí. Àwọn gan ló wà ní ìdí wàhálà náà o. Bẹ́ẹ̀ àwọn gan lẹ́ẹ̀ka máa nà ká lébù sí wípé àwọn gan ló ń fa ìgbésùmọ̀mí èyí tó pọ̀ nílẹ̀ yìí o. Ó pé ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ló yẹ káwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí máa bira wọn wípé kí ló fà á, kí ni ìdí táwọn òyìnbó amúnisìn yìí ṣiṣẹ́ fẹ́ràn láti máa wà láwọn agbègbè tí ìgbésùmọ̀mí wà, àmọ́ síbẹ̀síbẹ̀ tí nǹkan kò kì í ṣe wọ́n rárá àti rárá ni. Ó dá ẹjẹ́ tẹ̀wájú báyìí ká lọ sí ìpínlẹ̀ míì. Wọ́n pe ẹni tí ń ṣe ọ̀gá àgbà bẹ́ẹ̀ sì rèé ẹni tí ń ṣe olórí àwọn ẹlẹ́sìn tòun ti ọ̀gá àgbà kan nínú ẹ̀sìn Ìsìláàmù ní ìpínlẹ̀ Kaduna, ìyẹn Sheikh Ahmad Abubakar Gumi, ó mà ti padà fọ̀rọ̀ léde báyìí o. Wọ́n pe kí ni Abubakar náà padà wí lẹ́nu? Ó pe ṣẹ́rí bí ààrẹ Muhammadu Buhari ti ṣe padà ṣíṣọ lójú iléeṣẹ́ ìfọpo lẹ́yìn tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ sí ìpínlẹ̀ Bauchi tòun ti Gombe ló ṣe àfihàn wípé apá gúúsù orílẹ̀-èdè wa Nàìjíríà, àgàgà lápá àríwá, ló mà jẹ́ wípé àwọn ti bọ́ sínú owó báyìí o. Wípé ṣé àwọn ọ̀rẹ́ àwọn táwọn wà lápá àríwá yìí gan nínú àwọn ń dùn púpọ̀ látàrí bí ààrẹ Muhammadu Buhari ti ṣe wá sí agbègbè náà láti rí wípé ó ṣe àgbékalẹ̀ iléeṣẹ́ ìfọ̀pọ̀ síbẹ̀ o. Ó wá bẹ̀rẹ̀ sí ní máa sọ fún àwọn ọmọ Nàìjíríà, àgàgà àwọn tó wà lápá àríwá pátápátá, wípé ṣẹ́rí ààrẹ Muhammadu Buhari ṣì ń bọ̀ sápá ìpínlẹ̀ Sokoto láti ṣe àgbékalẹ̀ iléeṣẹ́ ìfọ̀pọ̀ míì níbẹ̀ o, pẹ̀lú àwọn nǹkan míì lẹ́yìn tí yóò máyédẹrùn fún àwọn tó wà lápá àríwá o. Ó wá tẹ̀wájú wípé ohun tí òun mọ̀ ni wípé owó epo ti padà bẹ́lẹ̀ bẹ́ẹ̀ ó ti ya mọ̀rá, bẹ́ẹ̀ owó ti padà wọ apá àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà o. Sheikh Gumi bẹ̀rẹ̀ sí ní fi àwọn tó wà lápá àríwá lọ́kàn balẹ̀ wípé owó ti balẹ̀ sí apá ọ̀dọ̀ wọn, káwọn lọ fọkàn balẹ̀, káwọn fẹ̀dọ̀ lórí òróòro. Ó dá ẹja mú míì tó fojú hàn dé láàárọ̀ tòní. Wọ́n pe ṣẹ́rí àjọ tí a mọ̀ sí EFCC lọ́mà tí bẹ̀rẹ̀ sí túṣu désàlẹ̀ kòkò fún gómìnà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí kan ti ìpínlẹ̀ Adamawa, lẹ́yìn tó tún jẹ́ ọ̀gá àgbà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC o. Wọ́n pe orúkọ rẹ̀ á máa jẹ́ Bindo Jibrila o. Ìròyìn ṣàlàyé tẹ̀wájú báyìí wípé àjọ EFCC náà lọ́pọ̀ lẹ́yìn ìgbà tí àwọn bẹ̀rẹ̀ sí ní máa túṣu désàlẹ̀ kòkò làwọn ṣàdédé rí wípé gómìnà tẹ́lẹ̀ rí yìí ló ti kó owó tó tó bíi bílíọ̀nù 52 náírà sápò. Wọ́n pé lẹ́yìn ìgbà táwọn bẹ̀rẹ̀ sí ní máa ṣe pọ̀lọpọ̀ iṣẹ́ náà láti rí wípé àwọn mọ́fẹ́ mọ̀dí ẹ̀ta tòun ti èdè ẹgbẹ̀je ló tó ní ṣe pẹ̀lú bí olóṣèlú yìí ti ṣe ní ọ̀pọ̀lọpọ̀ owó lọ́wọ́ láì ṣe wípé ó mú nǹkan míì mọ́ o. Wọ́n pé lẹ́yìn ìgbà táwọn bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ làwọn Ṣàdé pé gómìnà yìí lẹ́yìn tí ó ju ọmọ ọdún 59 níye lọ ló mà jẹ́ wípé.
Ọ̀pọ̀lọpọ̀ owó yìí ló ti kó sápò. Wọn pé bó tilẹ̀ jẹ́ wípé ó di gómìnà lọ́dún 2015, àmọ́ ó kọ̀ láti padà lọ́dún 2019 lẹ́yìn tí ẹni tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn Ahmadu Fintiri, ìyẹn padà nà ìyẹn fi ẹ̀yìn ẹ̀ nọlẹ̀. Wọ́n pé láti ìgbà náà ló ti ń gbìyànjú láti padà wá sí ipò. Wọ́n pé bó tilẹ̀ jẹ́ wípé ó tún gbìyànjú láti padà wá gẹ́gẹ́ bí gómìnà lẹ́lẹ́kejì, àmọ́ ó tún padà fìdí lulẹ̀ lọ́dún tí a wà yìí ni o. Wọ́n wá tẹ̀wájú báyìí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ làwọn gbé bẹ́ẹ̀ tí àṣírí padà tú wípé ní àkókò tárákùnrin náà wà gẹ́gẹ́ bí gómìnà, ọ̀pọ̀lọpọ̀ owó ìpínlẹ̀ náà ló mà kó sápò. Ẹni tí ń ṣe agbẹnusọ fún gómìnà tẹ́lẹ̀ rí náà ní padà wá ń fọ̀rọ̀ léde wípé àwọn sì máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà, àmọ́ àwọn ò tí ì ṣetán láti sọ̀rọ̀ báyìí o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ EFCC, ìyẹn Abdulrasheed Bawa, ó padà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ìwádìí làwọn sì ń ṣe lọ́wọ́, àmọ́ tó yẹ pé táwọn bá ṣe kinní ọ̀hún tán, àwọn ṣetán láti fi léde. Ó pé àwọn ò tí ì mọ̀ ìgbà léde pé àwọn máa padà gbọ́rọ̀ náà lọ sí ilé ẹjọ́ láìpẹ́ o. Ẹ wò ó, wọ́n pé kí ìyà jẹ ìwà ìbàjẹ́ padà sí mọ́ gómìnà tẹ́lẹ̀ rí kan lórí látàrí pé kí ni ó kó owó jẹ lọ́nà àìtọ́. Ìròyìn yẹn pọ̀ láàárọ̀ tòní. Ìmíì tó tún wà lóde ló ń jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ́rí àwọn agbésùmọ̀mí lọ́mà ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí apá abìkan o. Wọ́n pé àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Zamfara lọ́mà ṣàìdéjì èèyàn bíi mẹ́rin kan gbé. Wọ́n pé arákùnrin kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ bẹ́ẹ̀, màmá kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ pẹ̀lú àwọn ọmọ kéékèèké bíi méjì kan o. Wọ́n pé ìlú kan tí a mọ̀ sí Kóló ní ìjọba ìbílẹ̀ Gusau ní ìpínlẹ̀ Zamfara ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé o. Wọ́n pé ṣẹ̀rí àwọn tí wọ́n jí gbé yìí làwọn agbésùmọ̀mí yìí bẹ̀rẹ̀ sí ní béèrè fún mílíọ̀nù 10 náírà o. Wọ́n pé pẹ̀lú gbogbo ẹ̀bẹ̀ lẹ́yìn tó wá padà wá ń bẹ àwọn agbésùmọ̀mí náà, ẹnìkan tí ń ṣe Muhammed Ibrahim ló padà ń jẹ́ kó di mímọ̀ pé lẹ́yìn ìgbà táwọn bẹ àwọn agbésùmọ̀mí náà, ó pé àwọn ń kúnlẹ̀, àwọn ń rábàbà lórí fóònù láti rí wípé àwọn padà gba àwọn èèyàn wọn bíi mẹ́rin lẹ́yìn tí àwọn agbésùmọ̀mí náà ti jí gbé o. Wọ́n pé níṣe ni àwọn agbésùmọ̀mí náà bá ní ó dáa, ohun tí àwọn lè ṣe fún wọn ni pé káwọn gọ́ọ̀rùn wá sí kúrúkúrú. Wọ́n pé owó tó padà wá ń bèbè bẹ́ẹ̀ fún òun ní mílíọ̀nù 5 náírà o. Wọ́n ní pé ó dáa, pé lẹ́yìn rẹ̀ yìí níṣe ni àwọn agbésùmọ̀mí tún wá padà wá ń kí àwọn nílọ̀ wípé àwọn ò fẹ́ owó tó ń ná lọ́wọ́lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n ní owó tí àwọn fẹ́ òun gan lówó tuntun lẹ́yìn tó orílẹ̀‐èdè Nàìjíríà ò tiẹ̀ tí ṣiṣẹ́ lójú ẹ̀ rárá àti rárá o. Wọ́n pé àwọn agbésùmọ̀mí náà lọ́wọ́ padà ń tẹ̀wájú nínú ọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n padà sọ fún àwọn tí ó jẹ́ ẹbí náà wípé àwọn máa tọ́jú àwọn èèyàn wọn lẹ́yìn tó tó bíi mẹ́rin náà níye sí àkàtà wọn, títẹ́ pé wọn yóò fi gbó tuntun jáde, bẹ́ẹ̀ tẹ́ pé àwọn náà yóò láǹfààní láti tètè wá sanwó lẹ́yìn tó yẹ pé wọ́n nílò láti fi gba àwọn èèyàn wọn sílẹ̀ o. Ẹ wò ó, wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ ìròyìn náà tún wá fi léde wípé ọ̀gá àgbà kan bẹ́ẹ̀ tó tún jẹ́ ìkan lára àwọn tí ó jẹ́ tó jẹ́ ọmọ òye tó tún jẹ́ olóṣèlú nínú ẹgbẹ́ APGA, ìyẹn Nduka Anyanwu, ló mà jẹ́ kí wọ́n tún jí òun gbé báyìí ní ìpínlẹ̀ Imo. Wọ́n pé Nduka Anyanwu náà ló jẹ́ ọmọ òye sí ipò aṣòfin ní ìpínlẹ̀ Imo. Wọ́n pé bó ti bàtà bẹ́ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní máa pariwo wípé ẹ dìbò fún mi, èmi gan ló kàn. Wọ́n ní pé àkókò náà ló jẹ́ pé ó wá gbìn síwájú láti pé ó fọwọ́ sí ìwé pẹ̀lú àwọn kan láti sọ̀rọ̀ yìí pọ̀ lórí bó ti ṣe máa ṣe ètò ìdìbò náà o. Wọ́n pé lọ́gán ní àwọn agbésùnmọ̀mí náà bá yọ síta, bẹ́ẹ̀ lọ́ba jìgbé. Wọ́n pé láti ìgbà náà làwọn èèyàn ò ti rí bẹ́ẹ̀ sì rèé tó ti bẹ̀rẹ̀ sí ní máa wá arákùnrin náà káàkiri o. Àmọ́ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ẹgbẹ́ òṣèlú náà, ìyẹn John Uwala, ló ń padà ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé lóòótọ́ ló máa jí arákùnrin náà gbé, àmọ́ àwọn dúpẹ́ fọlọ́run pé wọ́n ti padà fi sílẹ̀ o. Ó pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa gbà lọ́wọ́ rẹ̀, gbogbo ohun tó tò sára pátápátá ló gbà lọ́wọ́ rẹ̀ láì fi nǹkan kan sílẹ̀ o. Àmọ́ ohun tó dà wọ́n lójú bẹ́ẹ̀ tó padà yọ ọpẹ́ fún àwọn ní pé wọ́n ti padà fi sílẹ̀ láti máa lọ láyọ̀ tòun ti àlàáfíà o. Wọ́n pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà tóun ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, òun náà ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ náà làwọn ò tí ì gbọ́ nǹkan kan nípa rẹ̀, àmọ́ táwọn bá gbọ́ àwọn yóò jẹ́ káwọn èèyàn mọ̀ o. Ẹ wò ó, àwọn agbésùnmọ̀mí tún ṣẹṣẹ́ ní ìpínlẹ̀ Zamfara tóun ti ìpínlẹ̀ Imo níbi tí wọ́n ti padà jí àwọn mẹ́rin kan gbé, bẹ́ẹ̀ Tòun tó olóṣèlú míì gbé ń bẹ̀ o. Kọ́lọ̀ ń ṣàmà ṣàánú wa, kó má sọ wá di ẹran agbésùnmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Ìmíì tó tún wà lóde tẹ́ pé òun gan la máa fi padà ṣe máa fi káàdì rẹ̀ nílẹ̀ láàárọ̀ tòní ló ń jẹ́ kó di mímọ̀ wípé dókítà kan làṣírí ẹ̀ mà ti tú báyìí ń bẹ̀, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ̀ sí máa wò pé èé, dókítà, irú ìwà wo gan rèé? Wọ́n pé dókítà yìí ní ìpínlẹ̀ Èkó ńlá jẹ́ ìwà ìbàjẹ́ mà dédé sí mọ́ lórí látàrí pé kíni ó ń ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà tí ò tọ́ o. Wọ́n pé dókítà náà ló jẹ́ pé ó ní ilé ìwòsàn kan tí a pè ní ti ọjọ́ ti Optimal Cancer Care Foundation lẹ́yìn tó ń bẹ ní ìlú Sùúrùlérè o. Wọ́n pe dókítà náà ló jẹ́ pé ó gbé iléeṣẹ́ náà kalẹ̀ sí ìlú Èkó ní Sùúrùlérè tóun ti Ìkòròdú. Wọ́n pe ó ti padà, ó pe dókítà náà lóko rẹ̀ máa jẹ́ Fẹ́mi Ọlálẹ́yẹ o. Wọ́n pe wọ́n ti kọ́kọ́ nàka lébùsí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí wípé níṣe ni ó ṣàdédé lọ bá àbúrò ìyàwó rẹ̀ kan léyìí tó jẹ́ wípé ìyẹn kéré jọjọ sí bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní bàbá náà ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà tí ò tọ́ o. Wọ́n pé ní oṣù bíi 20 sẹ́yìn ló jẹ́ pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí nàka lébùsí tí ìyàwó rẹ̀ náà wá padà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀, ẹni tí a mọ̀ sí Rẹ̀mí, wípé òótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ ń bẹ̀, dókítà náà ó ń bá àbúrò òun ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà tí ò tọ́ o. Wọ́n pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló wá padà wá ń fọ̀rọ̀ léde béèrè sọ fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí wípé àkókò ti tó gẹ́ láti fi irú dókítà bẹ́ẹ̀ jófin nílẹ̀ yìí o. Wọ́n pe lẹ́yìn rẹ̀yìn ní ìgbà tó tún máa yá, wọ́n padà rí àwọn fọ́nrán kan léde lẹ́yìn tí ó ń ṣe àfihàn bí dókítà náà ti ṣe wọ́ àwọn kan bíi méjì kan wọnú yàrá ní ilé ìwòsàn rẹ̀, ìyẹn nínú ọ́fíìsì rẹ̀ o, ló bá tún bẹ̀ sí máa bá wọn ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà tí ò tọ́ o. Wọ́n pe ẹni tí ń ṣe kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìwòsàn ní ìpínlẹ̀ Èkó, ìyẹn náà padà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ làwọn ti gbọ́ irúfẹ́ ìkan bẹ́ẹ̀ o. Wọ́n ti ń ṣe Àbáyọ̀mí ló padà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí lórí ọ̀rọ̀ náà o. Ó pé òun ti sọ fún àjọ ẹ̀fẹ́mà láti tè gbé ìgbésẹ̀ ní ìpínlẹ̀ Èkó bẹ̀rẹ̀ sí ní mọ òótọ́ tòun ti ọ̀rọ̀ lẹ́yìn tó wà ń bẹ̀ o. Wọ́n pé bó pẹ́ bóyá àwọn ṣetán láti gbá ọkùnrin náà lọ sílé ẹjọ́ lórí ọ̀rọ̀ náà. Ẹ wò ó, àṣírí mà ti tú báyìí lórí dókítà lẹ́yìn tí ó lọ ń bá àwọn èèyàn ṣe yùnkẹ́yùnkẹ́ àti àbúrò ìyàwó pẹ̀lú àwọn tó wá fún ìwòsàn bẹ̀ ló mà bẹ̀ sí ń bá ṣe yùnkẹ́yùnkẹ́ báyìí o. Kọ́ ló ń ṣàánú wa lọ́wọ́ àwọn dókítà tí ń bá ní ṣe yùnkẹ́yùnkẹ́. Ẹ wò ó, èyí gan la máa rí mọ́ lábala bí ta ti ń mú ìkà fún yín gan lónìí sàn. Sọ́ní Sodiq Abiodun ó fẹ́ ṣe bẹ́ẹ̀ báyìí, tẹ̀síwájú, à ń bọ̀ o.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà, á ti wà lábala ibi tí a ti ń mú ìyànnà fún yín, bẹ́ẹ̀ tá a ti máa mú èyí náà gé pẹ́lípẹ́lí láti ṣàlàyé ìyànnà rẹ̀ fún yín bí kíní ọ̀hún ti ṣe rí àti bó ṣe yẹ kó ṣe lọ. Ó dáa, ẹ káàbọ̀ báyìí, Sọ́ní Sodiq Abiodun títí wà ń kalẹ̀ láàárọ̀ tòní pẹ̀lẹ́ nìkejì mi.
Tó ẹ káàárọ̀ gbogbo ojú tó ń wà nílé lóko lẹ́yìn odi. Ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ náà làwọn abala tá tí ń yànnà náà wọ̀ròyìn tá mú wá fún yín lówùúrọ̀ yìí. Orúkọ tèmi ò yípadà, Rasheedat Adébímpé Mọ́sùrù lórúkọ mi.
Ó dáa, torí àkókò wa léètò bẹ́nikẹ́ni ṣọ̀rẹ́ àwọn èyí à ń bẹ̀ yín láti tẹ̀lé wa lórí òkú YouTube wa ẹ̀tẹ̀ Bàbá Gbàgede Ìmọ̀ TV.
Lórí ti Facebook wọn kọ́.
Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀.
Ẹ tún láǹfààní láti tẹ̀lé wa bákan náà lórí ti Instagram nípa títẹ gbàgede ìmọ̀_22.
Fún ìpolówó ọjà yín àbí ẹ̀yin ní nǹkan méjì mẹ́ta láti bá wa sọ, ẹ tẹ nọ́mbà tá fi wọ̀nyí lórí tẹlifíṣàn wa.
Ó dáa, ẹ mọ̀ wípé bàbá mú kinní ọ̀hún síwájú, tá a yàn án sẹ́yìn, tá a mú sọ́tún, tá a mú sósì, yóò jẹ́ kí nǹkan tá à ń wá kó pé gan ni. Èyí tó túmọ̀ sí wípé kí ni wọ́n pé gbogbo ọ̀rọ̀ lẹ́yìn tá a bá tẹ́ sílẹ̀, tá a jókòó, tá a bẹ̀ sí nànú ẹ̀, a máa rí ọ̀nà àbáyọ, bẹ́ẹ̀ á tún rí ibi tí ẹ ká lọ gangan. Ẹ̀gbọ́n, ṣé báyìí ló yẹ kí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà? A máa wọn òye kan wá fún yín tó ní ṣe pẹ̀lú bí ààrẹ Muhammadu Buhari yóò ti ṣe ṣíṣọ lójú owó tuntun lẹ́yìn tí wọ́n fẹ́ tẹ́ síta lónìí. Owó náà lóòótọ́ pé wọn ò tí ì ní bẹ̀rẹ̀ sí ní ná lákòókò yìí, ó sì di oṣù kejìlá ọdún tí a wà yìí kó tó bẹ̀rẹ̀ sí ní máa náwó náà. Àmọ́ wọ́n pé ó fẹ́ ohun àwọn káàrẹ̀ Muhammadu Buhari pé pọ̀ǹgọ́ ló máa kọ́ ṣiṣẹ́ lójú eegun owó náà, kẹ́ pé àwọn ọmọ Nàìjíríà yóò wá láǹfààní láti máa rí bówó náà ṣe rí. Àmọ́ wípé bọ́ bá ṣiṣẹ́ lójú eegun owó náà lónìí, ó ṣe ká láǹfààní láti rí lórí àwọn ẹ̀rọ ayélujára káàkiri nílẹ̀ yìí. Ẹ̀kún mọ̀ pé wá ṣe bẹ́ẹ̀ tó ṣiṣẹ́ lójú ẹ̀tún, àwa ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, a máa rí pé a ṣe àfihàn owó náà fún yín kẹ́ lè mọ owó tó ń ná lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ síbẹ̀síbẹ̀, ẹgbọ́n ṣọ́nà àbáyọ rèé. Ṣé bá ṣe fẹ́ yí owó náà padà, ṣé lóòótọ́ ni ó jẹ́ pé kò ní fáwọn agbésùnmọ̀mí láǹfààní láti máa ní pé àwọn fẹ́ béèrè fún ọ̀pọ̀lọpọ̀ owó? Tí pé lẹ́njọ́ mẹ́ta yìí wọ́n ń béèrè fún owó, tó wọ́n bá béèrè fún 100 mílíọ̀nù náírà, wọ́n béèrè fún mílíọ̀nù 5 náírà, wọ́n béèrè fún mílíọ̀nù 10 náírà, wọ́n béèrè fún 50 mílíọ̀nù náírà àti ọ̀pọ̀lọpọ̀ owó míì tó ń béèrè fún. Àmọ́ àwọn ẹni tó ń ṣe ọ̀gá àgbà fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí pé báwọn bá tí wọ́n ní pé ó yá, ẹ máa kó òyìn padà, ẹ máa gbé ọ̀pọ̀lọpọ̀ wọn làṣírí wọn máa tú. Lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú lẹ́pẹ́ látàrí nǹkan ìgbésẹ̀ tó gbé yìí, wọ́n bẹ̀rẹ̀ sí máa wó tẹ́ máa wọ́n wọ̀n láti dẹ́wọ́ náà padà sí báǹkì. Àwọn iṣẹ́ míì ti sọ pé àwọn ń gbowó lẹ́ẹ̀mẹ́ta báyìí látàrí pé kí wọ́n ṣàfẹ́ kí owó yẹn kó tí àti ẹ̀ kúrò, kó má tiẹ̀ lọ bàjẹ́ má wò lọ́wọ́. Wọ́n wúlẹ̀, wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ owó nínú ilẹ̀, ọ̀pọ̀lọpọ̀ owó lábẹ̀ sí máa rí ní táǹkì, ọ̀pọ̀lọpọ̀ owó tiẹ̀ ti bàjẹ́, ìmíì ti dànù. Àwọn owó yìí, báǹkì àwọn àjọ yẹn sọ pé owó tó tó owó náírà tó tó bíi ìdá bíi 80 níye ló wà níta, àmọ́ tẹ́ pé ìdá 20 níye làwọn èèyàn wá ná yẹn gan làwọn máa ń rí lọ́dọ̀ wọn. Ó túmọ̀ sí pé ìdá 80 níye yìí àwọn kan rí mọ́lẹ̀, a sì mọ̀ bí kò tó wà. Làwọn fi sọ pé kò sówó, kò sówó lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwo ló ṣe fẹ́ wà nígbà tó pé àwọn kan kówó ọ̀hún, wọ́n tì í bàpọ̀ ni? Àmọ́ pé wọ́n ti fẹ́ ṣiṣẹ́ lójú owó míì, ẹgbọ́n ṣọ́nà àbáyọ ṣóhun rèé? Ẹ jẹ́ n fàyè sílẹ̀ fẹ́ni kejì mi.
Tó ẹ àfi kí Ọlọ́run gbà wá ní ìlú Nàìjíríà, bó tiẹ̀ jẹ́ pé owó tuntun tó dẹ̀ fẹ́ gbé síta sí tán ní kí ààrẹ wá wá sí aṣọ lójú ẹ̀, ẹ mọ̀ bí ẹni pé wọ́n gbé ìyàwó tuntun ni, pé ìyàwó tuntun ló máa ní ó ń lọ ilé ọkọ báyìí káwọn ẹbí ọkọ kọ́ sójú ìyàwó.
Àmín.
Ẹ bí ẹnìkejì mi ti sọ, èmi máa gbà nímọ̀ràn pé mi rò pé nǹkan tó kàn wá kù nílẹ̀ yìí ni ẹ̀kọ́ àìmọye nǹkan ló bá wa nílùú yìí tá àti ẹ̀rán. Ọ̀tọ̀ níbi táṣọ wa ti ya, ọ̀tọ̀ níbi tá à ń gán. Ṣé tàn wá gbésùmọ̀mí ni ká sọ ni? Nísìnyí gbà tẹ́ bá ní ó da, ẹ tún fẹ́ fi owó tuntun, ẹ tún fẹ́ fi léde, ẹ fẹ́ ṣí ojú. Ẹ pé àpẹẹrẹ láti sọ pé kí ìdigunjalè kó tún wá sókè dáadáa nìyẹn. Àwọn agbésùmọ̀mí náà wọn ò kú gbẹ̀yìn. Tó bá tiẹ̀ wá máa sọ, èmi ẹ tẹ́ bá máa rí sìn, wọ́n lè sọ pé pẹ́pẹ́sẹ́ o, mílíọ̀nù mílíọ̀nù tó ń béèrè yẹn sìn, tẹ́ bá tiẹ̀ máa sanwó, owó tuntun ni kó fi sanwó. Ṣé owó tí ò tí ì jáde? Báwo làwọn èèyàn ṣe fẹ́ sọ pé ó dáa o, àwọn fẹ́ lọ gbowó tuntun láti fi gba àwọn èèyàn wọn lẹ̀? Àwọn nǹkan tó yẹ kó mójútó wọn ò mójútó. Ṣọ́rọ̀ owó tuntun ló bá wa báyìí. Owó tuntun ọ̀hún kẹ̀dẹ̀ rẹ̀, gbogbo alámọ̀ bí ìlú Nàìjíríà ṣe rí. Àìmọye ẹlòmíì gan owó tó sì tọ́jú gan sílé tó jẹ́ owó tó jẹ́ ti tátà ń lò tẹ́lẹ̀ kó tó di pé wọ́n máa gbé tuntun yìí. Àwọn èyí tó táṣẹ̀ sí ná lọ́wọ́ ẹlòmíì ò tí ì ná tán. Ṣé àwọn tó tiẹ̀ wá ń gbówó tọ́jú tó yẹ pé ń àjẹbírí àjẹbùrù nìkan lọ̀ wọ́n mọ̀ tí wọn. Ẹlòmíì dídì ní storage fún owó ni, ẹlòmíì kọ́ ilé fún odidi owó ni. Ẹ̀mọye millions tó fi sílẹ̀ nu yàrá kan, ẹ̀mọye millions tó kó sínú àpò tí ò ṣe gbé lọ báǹkì. Ìgbà tó owó tuntun bá wá jáde sí, bá lọ ṣe fẹ́ ṣe ọjà gan kókó dípò owó tuntun ọ̀hún náà tó bá padà jáde kó tiẹ̀ tó fi hàn gan pàápàá, á pẹ́ díẹ̀. Ọ̀sán àwọn èèyàn gan kò ní mú àwọn èèyàn lára bíi ti ìta tí ń lò tẹ́lẹ̀.
Èmi ò rò pé nǹkan tó kàn wá kù nìyẹn o. Bí kò ṣe nǹkan tó wà ń ta sí pé àwọn agbésùnmọ̀mí ká tiẹ̀ kọ́kọ́ wábì kan láti ti kọ́kọ́ gbá wọn yẹn sẹ́gbẹ̀ẹ́ kan ná. Àwọn ASUU náà wà ń bẹ wọn gbẹ́yìn o. Ètò tẹ̀ jẹ́ ti ètò ẹ̀kọ́, ẹ̀rí nǹkan kan ṣe sí owó tuntun tó Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ó dá lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó tuntun náà nílẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń jáde ńbẹ̀. Wọ́n pé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n pé owó yìí gan làwọn fẹ́ kí táwọn bá yọ tuntun yìí síta, kò ní jẹ́ káwọn tó jẹ́ agbésùmọ̀mí kan láǹfààní sí ọwọ́ mọ́. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ owó tó wà lọ́wọ́ lẹ́gbẹ́ mo ṣe kó bàjẹ́ tó yẹ pé wọn ò ní lè láǹfààní pé àwọn fẹ́ kó náà wá sí báǹkì. Ẹgbẹ́ ṣe lóòótọ́ ni agbésùmọ̀mí ò lè lówó láti kó wá sí báǹkì? Ẹgbẹ́ ṣe lóòótọ́ ni? Àwọn lẹ́nu lọ́rọ̀ ló máa ń wà ní agbésùmọ̀mí nílẹ̀ yìí. Bẹ́ẹ̀ tẹ́ pé àwọn tó wà lókè náà mọ̀, ó rọrùn fún wọn láti yíwó náà padà láì pé kí ni wọ́n tiẹ̀ nílò ìrànlọ́wọ́ lọ́wọ́ yín. Tí ẹ bá gbàgbé àwọn Miyetti Allah lọ́gọ́ta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó bẹ̀rẹ̀ sí ní pariwo fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí wípé kí wọ́n jọ̀wọ́ kó fún àwọn ní àǹfààní ọjọ́ péréte díẹ̀ sí káwọn lè kó jáde láti inú igbó. Ẹgbọ́, kí ló ń ṣe nínú igbó? Kò sí ìlú kan tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́ pé ẹ lè wọ mọ́tò dé ibi ìgboro láti fi owó sí báǹkì. Ó wá pọ̀ jù láyé yìí péréte yìí lápá àríwá, ẹ sì ná bí aago tó bí 2,000, 3,000 láti kó yín sí báǹkì. Àbí irú business wo la ti pé àwọn yẹn ń ṣe tẹ́ pé owó wá pọ̀ tó bẹ́ẹ̀ lọ́wọ́ wọn tí wọ́n mọ̀ pé káwọn ti kó náà sí báǹkì látijọ́ yìí wá? Ayétayẹ ti wà jẹ́ pé àwọn kan sọ pé wọ́n ń ṣe cashless policy yẹn ní wọ́n bá gajà tán, wọ́n á ṣe transfer sí ẹ ní láàkáǹtì, wọ́n sì rówó ẹ̀. Owó alógun kéèyàn máa kówó nínú igbó. Ẹgbẹ́ àwọn ọ̀gá olóhùn olúwà nígbó tó ń kówó dá nínú igbó ńbẹ̀.
Bí àwọn ẹbọra.
Agbésùnmọ̀mí ṣà ló ń jókòó sínú igbó tó fi igbó sílé. Kò síbi tẹ́ fẹ́ dé lápá àríwá, mo sì ń sọ, mo dẹ̀ tún sọ. Lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ibi ló wà lọ́tọ́ pé olùkó ń bẹ̀ dáadáa, tẹ́ pé oko igbó gidi níbẹ̀. Àmọ́ tẹ́ bá wọ ọkọ̀ jáde, ẹ máa rí owó kó lọ sí báǹkì níbẹ̀. Èyí tó túmọ̀ sí pé kí ni, kò sí tọ́ ìfẹ́ wà ń gbó tó, kò sí ìjọba ìbílẹ̀ kan tí ò ní sí báǹkì. Mo rántí nígbà kan rí, ibi ìjọba ìbílẹ̀ kan tí mo gbọ́ kò sí báǹkì níbẹ̀ ní ìgbà tí mo wà lápá àríwá, òun ní ìjọba ìbílẹ̀ kan tó ń pè ní Mìkan. Mo fẹ́ rí pé gbogbo àjọba ìbílẹ̀ yẹn mi ò rí báǹkì níbẹ̀. Àmọ́ ìjọba ìbílẹ̀ tó gbára lé àti ẹ̀jẹ̀ pé tó gbára lé àwọn bíi méjì kan, báǹkì wà níbẹ̀ dáadáa. Tó ń ṣe àfihàn pé tẹ́ bá wọ mọ́tò ọkọ̀ tẹ́ máa wọ̀ pátápátá lọ sáwọn báǹkì yìí, lílọ bíbọ̀ yín ẹ lè ná tó àbí 1,000 bó jẹ́ pé ó tẹ̀ jìnnà tó. Ó ti di tó túmọ̀ sí pé kí ni, kò sí tẹ́ fẹ́ ṣe tó tẹ́ bá wà tẹ́ pé lóòótọ́ iṣẹ́ wọn yín mọ́, ẹ lo báǹkì. Àmọ́ iṣẹ́ wọn ò mọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́ọ́ fi lo báǹkì. Àwọn ohun lagan la gbésùmọ̀mí, àwọn ogun la jínigbé. Àwọn ló ń béèrè pé kó fún àwọn láàyè, kó tún fún àwọn láǹfààní pé kí àwọn tún lè láǹfààní láti kó jáde nínú igbó, káwọn lè yíwó náà padà. Wọ́n pé ní ìgbà kan rí wípé wọ́n ṣe owó náà ó bàjẹ́ mọ́ àwọn lọ́wọ́, àwọn ò láǹfààní láti kó náà jáde nínú igbó. Ṣé inú igbó lówó máa ń wà, àbó máa ń wà níta láti jẹ níná? Owó tẹ bá kó dání tẹ́ ẹ̀ ná, kò wá ní sówó lóde, ibi máa pa àwọn èèyàn láti ẹgbẹ́ ẹ̀yìn kan kó dání ẹ̀ ná síta. Àmọ́ tẹ bá kó sí báǹkì, tó yẹn bá wà ní báǹkì, ó túmọ̀ sí pé owó yẹn wà níta nìyẹn. A máa ná, a máa bọ̀tà, a máa padà. Yóò tó tẹ́ bá nílò owó tí yẹn lọ síbẹ̀, ẹ lọ kó jáde. Àmọ́ tẹ bá kó sùn yàrá láì pé ẹ ná ọdún kan, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ẹ fọwọ́ kan, ó túmọ̀ sí wípé kò ní sówó nìyẹn. Ẹ gbọ́, sọ́nà kan ṣoṣo rèé láti bá ìgbésùnmọ̀mí jà, àbí ká lọ dìgbò lù wọ́n? Sọ́nà yẹn rèé. Ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè lọ́wọ́ tí ń jáde láti àwọn gbogbo bí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ ẹja fìyẹn sí apá àbìkan náà, à ń bọ̀, a sì ń bọ̀ lórí ọ̀rọ̀ yẹn padà tá a bá débì kan náà nínú ìròyìn tó wà níwájú mi. Wọ́n pẹ́ ní tí í ṣe Al-Mustapha, ìyẹn adarí tẹ́lẹ̀ fáwọn ẹ̀ṣọ́ aláàbò fún ààrẹ ológun tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Sani Abacha. Ó jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ́rí àwọn tó jẹ́ ń wò tẹ́ pé òkè òkun yẹn, torí nǹkan tó fẹ́ jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ò mà jẹ́ kó gbọ̀n. Àwọn orílẹ̀-èdè tẹ̀ ń wò pé orílẹ̀-èdè kìíní, wọ́n máa ṣègbè fún wa, wọ́n bá wọn lọ́wọ́n àwọn tó jẹ́ agbésùnmọ̀mí kò, àwọn Boko Haram bá lé wọn dànù. Ó ní ẹ má gbọ́kànlé wọn, tí pé àwọn fúnra wọn mọ̀ nípa ìgbésùnmọ̀mí tó ń bá orílẹ̀-èdè Nàìjíríà jà. Àkọ́kọ́ béèrè mi rèé, tẹ́ pé lóòótọ́ ni bàbá yìí lọ́fẹ́ lọ́n sòótọ́ ọ̀rọ̀, àbí tẹ́ pé lóòótọ́ ni wọ́n fẹ́ràn orílẹ̀-èdè Nàìjíríà bó ti ṣe ń sọ, lóòótọ́ ṣe sọ pé di pé wọ́n jáde wípé àwọn fẹ́ di ààrẹ. Ìgbà tẹ́ pé wọ́n ṣe sọ tipẹ́tipẹ́ pé ìsìn náà wá ń sọ.
Láti wojú rere àwọn èèyàn kó lè dàrẹ nílẹ̀ yìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé sà, a sì kàròyìn kan lánàá wípé àwọn ẹbí MKO Abiola wọ́n sì sọ pé àwọn ohun tó wà yìí wà lọ́kàn tàwọn ni pé Al-Mustapha yìí gan ló pa ìyá àwọn, ìyẹn Kudirat Abiola. Wọ́n kó tó pé ní ìgbà tí wọ́n gbé tí wọ́n gbà tó gbé àwọn nǹkan tí wọ́n tó ń pè ní òkúta kalẹ̀, wọ́n ṣàlàyé wípé Al-Mustapha yìí gan ló pàṣẹ fún Captain Sergeant Rogers kan láti lọ yìnbọn pa arábìnrin yìí pẹ̀lú àwọn méjì míì. Àmọ́ ohun tí àwọn mọ̀ nígbà náà ni pé lọ́sibítù pé wọ́n tiẹ̀ wọ́n lọ pé ẹ lọ pa, àmọ́ wọn padà wá pa, wọ́n padà fi sílẹ̀ fún aláyàtọ̀ láfíà. Wọ́n tó wá sọ pé òun fẹ́ di ààrẹ. Wọ́n ní ohun tí àwọn mọ̀ lọ́kàn wọn ni pé òun gan ló ṣokùnfà ikú màmá wọn. Wọ́n ní pé ṣẹ́rí Al-Mustapha tó wà náà kà lébù sí ẹni tí ń ṣe Yẹmí Ọ̀ṣínbàjò pé òun gan ló jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Sànjẹ́ tó sọ pé wò ó parọ́ mọ́. Nígbà míì wà kò ṣe pé àwọn èèyàn ò lè gbà yín gbọ́ àbí wọn ò lè gbà ọ̀rọ̀ kan gbọ́, àmọ́ kò kí ń ṣe gbogbo ọ̀rọ̀ tí àwọn kan bá sọ la lè gbàgbọ́ nílẹ̀ yìí. Ní ìgbà tẹ́yin ní agbára lọ́wọ́, ẹ̀yin fi pa àwọn èèyàn, ẹ fi gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn ni. Ìgbà náà a gbọ́ nínú ìtàn wọn sọ pé góòlù bàbá gbọ́n ọ̀gbọ́kọ̀ ọ̀hún. Wọ́n bá ti gbé kinní yìí sókè báyìí, ó di pàwùpàwùpàwù ní tiwọn nìyẹn, wọn ò gbọ́ kankan mọ́. Lẹ́yìn yẹn, ohun tó gbọ́n ni ohun ìbọn. Nígbà wọn sọ fún wọn pé àwọn orílẹ̀-èdè kan ló wà nídìí ẹ̀, wọn ò ṣe sọ̀rọ̀ yìí ti pẹ́, yẹ pé ìgbà yìí wọn ló wá ń sọ. Wọ́n ní pé torí epo rọ̀bì lẹ́yìn tó wà lórílẹ̀-èdè Nàìjíríà ti pé afẹ́fẹ́ gáàsì òun ló fà á. Ẹ gbọ́ bí báyìí gan lọ̀rọ̀ yìí ṣe rí lórílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ wò bí ẹ ti sọ kúlẹ̀kúlẹ̀, ẹ ti sọ púpọ̀ púpọ̀ nínú ọ̀rọ̀ náà, torí èmi nígbàgbọ́ pé ṣẹ́rí àṣesílẹ̀ òun ni Àbọ̀ bá.
Ẹ̀bùn wa bá.
Béèyàn ṣe rere àbá, ó ṣe dàkejì àbá. Ìbàjẹ́ pé àwọn mọ̀ pé àwọn nǹkan tóun ṣe nígbà náà á padà jẹ wọn bá má ṣe é.
Àwọn sì ń bọ̀.
Nísìn wọ́n wá ṣe tó ń di akun.
Ó dàpọ̀.
Ló ṣe dàbí pé ṣẹ́rí téèyàn bá ń ṣe nǹkan gbà míì, ẹ má jẹ́ ká ro àsìkò tí wọ́n ń ṣe yẹn, ẹ ro ọjọ́ ọ̀la mọ́. Àmọ́ wọ́n ti gbàgbé pé ọbẹ̀ tó wọ́n bá sè lẹ̀, wọ́n mọ́ máa jẹ́nu ẹ̀. Arọ́mọdọ́mọ wọn gan ò ní gbẹ̀yìn. Kò sí bó ṣe lè ṣe é. Èèyàn dẹ̀ lè gbin àlùbọ́sà kó lóun fẹ́ ká ilá. Ṣó ṣe é ṣe?
Láyé.
Kò ṣeé ṣe. Kí la wá ń sọ? Kí la, as in, ibo la fẹ́ bá yàrá já? Ibo ni ìlú wa, ibo ló ń lọ? Ọ̀dọ́ gbogbo àti ẹ̀ láti ẹ̀ mọ̀ pé lóòótọ́, òótọ́ wa, irọ́ wa ó pọ̀ ju òótọ́ wa lọ. So ó ṣe é ṣe náà kó máa fi àwọn ibì kan náà láti máa ṣe ìpalára sí wa. Àmọ́ èmi nígbàgbọ́ pé Ọlọ́run á bá a ṣe gbogbo ẹ̀ ní ìyànjú.
Gbogbo ẹ̀ ó wà lọ́wọ́ Olódùmarè lẹ́yìn pé yóò bá wa ṣe gbogbo ẹ̀ kó lè dáa. Ẹ̀ ti pé ìdí gan retí àwọn kan sọ pé orílẹ̀-èdè Nàìjíríà ti sú àwọn ewé ní kíyàn kan ṣe bẹ́ẹ̀ kó pààyàn kó gbẹ̀mí lẹ́nu èèyàn, kí ilé ẹjọ́ sọ pé ẹnì yìí ó pààyàn lóòótọ́ gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn yìí, kọ́kàn lára wọn sọ pé ọ̀gá mi ni àwọn lọ́mọ wa ń ṣẹ́, kí ló tẹ̀lé kí ọgbọ́n yẹn lè mọ̀ pé lóòótọ́ lábẹ́ ìṣèjọba yẹn lóòótọ́ rẹ̀rẹ̀ ẹ̀rùn ọ̀pọ̀lọpọ̀ ló gbẹ̀mí mì.
Òótọ́ ọ̀rọ̀.
Gbogbo alamọ̀ ní pé lábẹ́ ìṣèjọba yẹn gan ẹni tí a mọ̀ sí Ken Saro-Wiwa náà, nǹkan tó ṣẹlẹ̀ sáwọn náà dè ní nǹkan, àwọn tó jẹ́ ẹbí wọ́n sì ń kérora ẹ̀ tòní olónìí.
Ṣá máa ṣe dáadáa.
Ó dá ìmíì tó wà lóde tẹ́ pé a fẹ́ ṣàlàyé nìrànlọ́ fún wa ni pé ẹni tí ń ṣe Sheikh Gumi ó pé owó mà ti balẹ̀ báyìí sápà àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó pé owó tó balẹ̀ yìí ló máa ń fún wọn láǹfààní láti pé kí ni àwọn náà ṣe kí ni àwọn dolówó dọlọ́rọ̀ bíi tàwọn tó wà lápá gúúsù ìlà oòrùn tó ń lápá apá gúúsù ìwọ̀ oòrùn. Ó pé bí wọ́n ti ṣe ṣe àgbékalẹ̀ iléeṣẹ́ ìfọpo sí ìpínlẹ̀ Bauchi tí wọ́n ti ìpínlẹ̀ kan léyìí tó wà lápá àríwá bákan náà ló máa fún àwọn láǹfààní láti rí wípé kí ni owó wà lọ́dọ̀ tàwọn. Ó ní pé kódà ó sì ń bọ̀ ní ìpínlẹ̀ Sokoto tó pé ààrẹ Muhammadu Buhari ṣe lọ ṣíṣọ́ lójú iléeṣẹ́ náà. Mo fẹ́ bèrè ẹjọ́, ṣé iléeṣẹ́ epo wà lápá àríwá ni? Ibi apá gúúsù gúúsù láti ń gbọ́ pé epo wà, ó dẹ̀ wà lápá ọ̀dọ̀ tiwa náà díẹ̀, ìyẹn lápá ilẹ̀ Yorùbá sọ pé wọ́n rí láwọn ibì kọ̀ọ̀kan àti ìgbẹ́ tí wọ́n ń lò ó.
Bí àwọn lọ gbìn síbẹ̀ ni.
Àmọ́ sọ pé wọ́n rí láwọn ibì kọ̀ọ̀kan ní apá gúúsù ọ̀dọ̀ wa níbi apá gúúsù ìlà ìwọ̀ oòrùn lọ́dọ̀ wa ń bí, ó wà lápá gúúsù ìlà oòrùn tó lápá gúúsù gúúsù, àwọn ilẹ̀ Ìgbò wọn ní epo dáadáa. Àmọ́ ṣe rí àwọn tó wà lápá àríwá àgbọ́nù tó pé wọ́n ní ohun àlùmọ́nì kan tó ṣe pàtàkì, tó pé ohun àlùmọ́nì tèmi mọ̀ pọ́n ní ohun lòkúta. Bàtà lọ síbẹ̀ àárí àpáta lóríṣiríṣi, àwọn àpáta tí ò ní tó bá dé wọ́n sá síbẹ̀, ẹ̀hẹ́ Ọlọ́run fún wọn níyẹn ṣe. Ìgbà tá a débẹ̀, mo dé ìlú kan, wọ́n ní pé ìlú yẹn ó ti parun tẹ́lẹ̀.
Ara àwọn iléeṣẹ́ ìjọba tẹ́ pé àwọn iléeṣẹ́ yẹn, tẹ́ bá débẹ̀ wọn pé ogun ló ba bẹ̀ jẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá gan kọ́, wọ́n dáná sun ni. Tẹ́ pé wọ́n wá ṣe ń fi owó ṣe àtúnṣe sáwọn nǹkan kan bẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ kò síbẹ̀ tó fẹ́ túnṣe tó kò lè dàbí ti tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, ojú àpá ò lè dàbí ojú ara.
Àwọn nǹkan wọ̀nyí ló ń fàdé wípé ní apá ibi tí à ń sọ yìí, ó ti padà fa wàhálà níbẹ̀ tó ń ti rògbòdìyàn. Ẹjọ́ òkúta yìí, ibẹ̀ làwọn èèyàn wọn láǹfààní láti máa sá sábẹ́ ní ìgbà tí wàhálà ogun ń ṣẹlẹ̀ ńbẹ̀ o. Ẹlòmíràn sọ pé ẹ̀gbọ́n òun ó kú nígbà yẹn, ẹlòmíràn sọ pé àbúrò òun tó bí lẹ́yìn òun ó kú nígbà yẹn, tó bá ń sọ á máa sunkún. Pàmò àpáta yìí ló ṣe ọ̀pọ̀lọpọ̀ ló ṣe àpáta ló ní bẹ̀.
Oore fẹ́lòmíì.
Nǹkan ẹ̀kọ́ tó ní mi ò tí, èmi ò tí mọ̀ bóyá tẹ́lẹ̀ mi bá bóyá wọ́n lè sọ fún èmi o. Tó yẹ pé èmi ò bá lépo ń bẹ̀ nínú ìtàn epo rọ̀bì. Wọ́n ní pọ́tùpà lọ sí ilé tí wọ́n ti máa ọ̀nìyàn yọ́ lọ́hùn.
Kàyéfì, kàyéfì.
Àwọn tó wà ń bẹ̀ ni wọ́n ti ń dùn báyìí, bóyá omi lọ́ máa rọ síbẹ̀ tó máa fi ṣe po, èmi ò tí ì mọ̀. Bẹ́ẹ̀ tí wọ́n á rí epo ń bẹ̀, èmi ò wá mọ̀ o.
Bí ọmọ wa rà látọ̀dọ̀ àwọn tó ní wọ́n wá lọ máa rọ́ síbẹ̀.
Tó pé ibi tí epo bá wà lèèyàn máa láǹfààní pé ó fẹ́ ṣí iléeṣẹ́ ìfọpo sí.
Ṣe ilé epo sí.
Àbí níbo la fẹ́ bá yàrá já lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ọlọ́run ṣàánú.
Ó dá ìmí tó tún fojú hàn lóde láàárọ̀ yìí ló pe ṣẹ́rí ọ̀gá àgbà kan ní ẹgbẹ́ òṣèlú APC tó tún jẹ́ olóyè kan bẹ̀. Ní àjọ EFCC sọ wípé ṣẹ́rí ọ̀gá yìí tó tún jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí yìí, ó ní owó tó kó mì òun ló ń lọ wájú yìí. Wọ́n ní owó náà tó bíi bílíọ̀nù 62 níye, 62 billion naira ní ìgbà tó wà ní gómìnà tó ń ta àwọn ipò olóṣèlú.
Wọ́n tán.
Wọ́n kàn wọ́n bẹ̀rẹ̀ sí ní máa túnṣe dídá ìsàlẹ̀ kòkò, àwọn fa kíní ọ̀hún lọ́tún, àwọn fà lọ́sì, àwọn fẹ́ mọ ìdí gan. Wọ́n ní pé báyìí báyìí táwọn ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ò tí sọgbà táwọn máa gbọ́ràn lọ sílé ẹjọ́, tó pé àwọn ti padà rí pé ẹni yìí nǹkan ń bẹ nínú aṣọ ẹ̀ tí ò ṣe tú jáde. À ń sọ wípé àwọn olóṣèlú wa ń kówó jẹ, àwọn kan pé rọlẹ̀. Àjọ EFCC ń bẹ̀rẹ̀ sí tú àṣírí wọn. Ẹ wá ṣé irọ́ tún nìyẹn báyìí? Ìjọba fúnra wọn ní àjọ EFCC àbí? Ṣé irọ́ tún ní ìjọba ń pa wípé àwọn gómìnà kan ń kówó mì? Tí ìbá gbàgbé, wọ́n fi orúkọ àwọn gómìnà bíi mẹ́ta kan léde wípé àwọn gómìnà owó tó wà lápò wọn tẹ́gbọ́ jẹ́ owó ìlú, ẹnikẹ́ni ò lè sọ wípé ọwọ́ òun yẹn wọ́n kó sápò, àwọn ngọlọ́ nìkan wọ́n kó sápò ni, kò dẹ̀ kí ń ṣe owó ìlú ni. Ìgbà tó yá àwọn ọ̀dọ́ kan látàpá àríwá bẹ̀rẹ̀ sí ní nàka lé, wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ fún ẹni tí ṣe ọ̀gá àgbà yìí tó o bá ṣọ́ra nǹkan tó ń wá wàá rí lábẹ́ iṣu ìwúrà. Ṣé rí orílẹ̀-èdè Nàìjíríà, àwa fúnra wa gan-an tó ń fàyè sílẹ̀ fún àwọn tó wà lókè yìí láti máa kówó jẹ, tó wá ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá fún àwọn tó jẹ́ mẹ̀kúnnù. Àwọn tó lè máa sọ̀rọ̀ tó máa gbọ̀n lẹ́yìn wọn kì í ṣe mẹ̀kúnnù o, àwọn tí nǹkan wà lápò wọn ni tẹ́gbẹ́jọ́ ń ṣiṣẹ́ náà ni. Ní báyìí gómìnà kan ló ń sọ fún pé ìwọ owó tó kó jẹ ní ìpínlẹ̀ yẹn àti ṣetán pẹ̀lú ẹ o, tá a bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ bá máa gbé lọ sílé ẹjọ́, owó yẹn pátápátá ló máa pọ̀ sílẹ̀. Ẹ gbọ́ bá ọgbọ́n lọ̀rọ̀ yìí ṣe máa rí tó wá di pé wọ́n gbé ìgbésẹ̀. Ẹ jẹ́ n fàyè sílẹ̀ fẹ́ni kejì mi.
Tó èmi fẹ́ nígbàgbọ́ pé ṣẹ̀rí àwọn àjọ EFCC wọn ò lè rí wọn tì. Torí tí wọn ò bá ṣe, ẹni tí ò bá rìn ní bèbè ẹ̀wọ̀n, wọn ò ní sọ pé ó ṣe igbá àbí ó ṣe àwo. Ẹ ṣẹ̀rí, mo máa ń sọ kíní kan, mo dẹ̀ sì máa máa tún sọ pé ṣẹ̀rí àwọn tó ń darí wa nílùú yìí, tó ń ṣèjọba, wọn ò ṣe ìjọba.
Kí wàá ṣe?
Àwọn eléyìí ò kì í ṣòṣèlú, ọ̀jẹ̀lú làwọn eléyìí. Àwọn eléyìí wọ́n máa jẹ wá run. Tó bá náà máa jẹ nǹkan run, wọ́n máa jẹ wá báyìí tó jẹ́ pé ẹ ní rí egungun. Òótọ́ ọ̀rọ̀ ni. Owó tí gómìnà míì tó kó jẹ, ó tó bọ́ ìpínlẹ̀ mẹ́ta. Ẹ wá bá mi bèèrè lọ́wọ́ pé ẹjọ́ kí ló ń fowó yìí ṣe. Ṣọ́mọ lọ́rán lé gbogbo àti ẹ̀ la mọ̀ pé àwọn ọmọ wọn ìlú òyìnbó lọ, ọmọ wọn ti ṣàṣà, ọmọ wọn lẹ fẹ́ rí Nàìjíríà ń bí. Bẹ́ẹ̀ làwọn ọmọ kan dè wá, wọn ò tiẹ̀ ní àǹfààní àti lọ sí ilé ẹ̀kọ́. Tó bá sì ń bọ́ ẹnu àwọn èèyàn tí ò ní, àwọn arúgbó gan tó bá ń bọ́ wọn, ó ní ìyàdúrà tó máa máa gbà. Bìlìntà sí pé wọ́n ń kó owó náà, ẹ̀ ń tọ́jú ẹ̀, ẹ̀ ń kó pamọ́.
Àwọn akópamọ́ ni òkè òkun.
Èpè ló máa gbà dọ́jú alẹ́ wọn. Ó kódà ẹlòmíì á jáde láyé báyìí, inú sàárè náà sì máa fún lépè ni. Torí láti ìwà ìbàjẹ́ tẹ̀ ń wù, ìwà ìbìkítà, ta ló fẹ́ mú àwọn? Wọ́n wò kókò kìkì, òótọ́ ni ṣé èmi mo fẹ́ lọ kojú wọn àbí sọ́ní kò sí.
Kò sí.
Wọ́n believe pé àwọn làwọn wà nínú àwọn ipò yìí, àwọn làwọn ní.
Àwọn làwọn ní.
Kò sí baba ńlá pé tó máa gbà wọ́n lọ. Àmọ́ kọ́ wá rántí pé tọ́ba yóò bá wò, tí ò bá ríyàn, tọ̀run wò wọ́n kedere.
Tọ̀run wò wọ́n. Ó dáa, nínú ìròyìn yẹn tí a mú wá fún yín wọ́n pé Ọ̀pọ̀lọpọ̀ báǹkì ni gómìnà yẹn gan tún kówó sí kí ẹnikẹ́ni má bàa rí owó náà.
Ó ti dá.
Torí àkókò wa èyí tí ò bẹ́nikẹ́ni ṣọ̀rẹ́ mọ́, a kò máa mẹ́nuba àwọn nǹkan ẹ̀kan àbí méjì. Wọ́n pé olóṣèlú kan ni wọ́n jí gbé ní ìpínlẹ̀ Imo. Wọ́n dẹ̀ tún jí àwọn bíi mẹ́rin kan gbé ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n pé kọ́rọ̀ yẹn lọ wọ́ owó tuntun wá, ìyẹn owó tí ò tí ì jáde tó sì fẹ́ sí ojú tí lójú ẹ̀ lẹ́nu yìí.
Kí ni a sọ? Kí la ṣe ń sọ nígbà táwa bẹ̀rẹ̀ ètò báyìí?
Wọ́n pé ṣe rí àwọn owó ìlọ́ni pé àwọn máa tọ́jú àwọn àti láàbù tó wà lọ́dọ̀ àwọn o, tí ìdí àpò tí ìjọba àpapọ̀ bá ṣe tán láti kówó síta.
Ìyẹn náà dáa.
Èyí tó mọ̀ sí pé ó ṣeé ṣe kówó èyí tún máa lọ sókè sí láti 5 million tó ń béèrè kó lọ síkè tí wọ́n á ní pé àwọn fún wọn lóúnjẹ, àwọn ṣe gbá, àwọn ṣàwò.
50 million.
Ṣe rí àwọn agbésùnmọ̀mí tá à ń sọ ẹ̀wọ̀n sọ wípé àti sọ̀rọ̀ yẹn tán tẹ́lẹ̀ wípé àwọn àti láàbù yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà lọ́kàn tí wọ́n fẹ́ ṣe tẹ́yìn ṣe rò bí ẹgbọ́n lọ́tún, àwọn náà gbọ́n lọ́sì, àfi tẹ́ bá lè kojú wọn nìkan lọ́nà àbáyọ. Tí a bá ti lè ṣe bẹ́ẹ̀, kó gbàgbé ẹ̀, ìgbésùnmọ̀mí ńlẹ̀ yìí, Ọlọ́run kò lè ṣàánú wa tó dẹ̀ lè yọ wá lọ́rọ̀ ìgbésùnmọ̀mí.
Ọlọ́run á kú gbà wá.
Ìkan tó tún wà tó tún fẹ́ kẹ́yìn ẹ̀ ló ní ṣe pẹ̀lú ti dókítà kan tó ní pé ó ṣàǹdédé wọ́ àwọn patient, àwọn tó bá ti wá pé, "Ah, bàbá, ara máa ń dùn ẹ̀." Wọ́n ní pé dókítà yẹn òun ṣiṣẹ́ tó máa ń sábà ṣe gangan ló ní ṣe pẹ̀lú tàwọn obìnrin. Àgàgà tó bá ti dé bí àwọn ní ìṣòro pẹ̀lú ọmú, ní pé iṣẹ́ tó máa wọ́n ní pé àwọn bá ti wá, bá bá ti rí àwọn kìíní yìí, ojú ọba máa ń lọ sókè pé, "Ah, irinṣẹ́ rèé, ojú àwọn gbọdọ̀ kúrò ní ìdí kìíní." Bàbá bá wọn wọnú wọn ní ibi kan tí bàbá ti ṣe nínú ọ́fíìsì, bàbá wọn wọbẹ̀, bàbá bẹ̀rẹ̀ yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú àwọn ẹni lẹ́ni ẹni àwọn ara wọn ò yá kẹfà wọn ní ìwòsàn. Bàbá tún ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú wọn.
Fẹ́ jẹ́ kára wọn fi yá dáadáa ni.
Bàbá tún Irú yùnkẹ́yùnkẹ́ wò kí ni ìyẹn lọ́wọ́ pé wọ́n máa gbé ìgbésẹ̀ lórí. Wọ́n ní kódà wọn ti kọ́ fẹ̀sùn ẹ̀sùn kan tẹ́lẹ̀ pé ó ń ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú àbúrò ìyàwó ẹ̀.
Ó tún lọ fà tó bẹ́ẹ̀.
Pé lóṣù bíi 20 sẹ́yìn ló ṣe yùnkẹ́yùnkẹ́. Apá ibi tá a fẹ́ mú rèé. Ọ̀rọ̀ yìí náà wà lọ́dọ̀ ìyàwó. Ṣé ìyàwó ẹ̀ náà ṣé kò yẹ pé ó ń gbéra sá fún nílé? Èyí ṣe pàtàkì ṣé pé kéèyàn jẹ́ dókítà, kò yẹ kí nǹkan tó wà lára obìnrin àbára ẹnikẹ́ni kó jọ wọ́n lójúmọ́. Ṣé pé ọ̀pọ̀lọpọ̀ gbà lọ́ fojú rò kú torí ẹ̀ ara èèyàn tẹ tó bá sẹ̀mí ń bẹ̀, ìyókù òkú ni, kò yẹ kó jọ wọ́n lójú.
Dókítà wọn jẹ́ olójú kòkòrò ẹ̀dá náà, ìyẹn tún kọ́.
Lápapẹ̀ náà, dókítà lóòótọ́ ni, tóun náà bá jẹ́ ẹni tó lójú kòkòrò ẹ̀dá, ẹni tó jẹ́ àwọn tó wá gbàwòsàn, àwọn patient, ó tún wọ́n wọn wọlé láti máa ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà tó yẹ pé kò tọ́.
Olójú kò mú un lọ. Ẹ wò ó,
Ẹ wò ó,
oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀.
Ohun tó wà lọ́kàn yín bẹ́ẹ̀, fi sọ́wọ́ ọ̀sàlẹ̀ ń bẹ̀. Ẹ gbogbo ìròyìn ta kà fún yín pátápátá, ẹ láǹfààní láti fi èròǹgbà tí ń sọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ jẹ́ kí àwa ṣe bẹ́ẹ̀ ká tẹ̀síwájú lónìí, ká máa rí létí tó bá di ọ̀la lágbára àṣẹ Elédùmarè, àá tún pàdé. Ẹ jẹ́ n fàyè sílẹ̀ fẹ́nìkejì mi láti dágbére.
Tó ọpẹ́ pàtàkì fún gbogbo ojú tó ń wò wá nílé lóko àti lẹ́yìn odi. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ fi ń gbọ́ wá ò ní di. Ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, títí gbà tá ò tún máa pàdé. Orúkọ tèmi ò yípadà, Rasheedat Adébímpé Mọ́sùrù lórúkọ ti tèmi.
Ẹ wò ó, Sọ́ní Sodiq Abiodun ń ṣe bẹ́ẹ̀ lónìí dágbére, àmọ́ kì í tún máa dágbére ńkọ́. Ẹ wò ó, wọ́n ní pé ó ń gbèsè màtúrè.
Ta ló tún jẹ gbèsè?
Ó ń gbèsè kan màtúrè.
Tún ní o.
Wọ́n pé ṣe rí ẹni tí ó jẹ́ pé kò ní owó lọ́wọ́, àmọ́ tó wá bẹ̀rẹ̀ sí ní fọnu, tó bẹ̀rẹ̀ sí pé ìwọ 10,000 ń fún ẹ, 20,000 ń fún ẹ, àṣé ń tàn mú ò tiẹ̀ lówó lọ́wọ́. Lẹ́yìn rẹ̀ yìí, wọ́n pé àwọn èèyàn bá jẹ gbèsè sí lọ́rùn o, ó ń gbèsè túrèé. Ẹ wò á fọ tọ́lẹ̀tì fọlẹ̀lẹ̀ dáadáa níbi ọtí kọ́lọ̀ ń ṣàmùwà ni. Ó dáa. Ẹ Sọ́ní Sodiq Abiodun ṣe bẹ́ẹ̀ dágbò lónìí. Tó bá dijọ́ mi, ẹ jẹ́ ká tún fèrè tòun tayọ̀ pàdé. Ire o.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you're one in a million. Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you're one in a million. Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you're one in a million. Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh.
Just tune to BGI TV, BGI TV, you are one in a million. Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV, BGI TV, you are one in a million. Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV, BGI TV, you are one in a million. Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV, BGI TV, you are one in a million. Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV, BGI TV, you are one in a million.